Suratu Kaf, Quran 18.
Quran 18, okay.
Suratu Kaf. Bá a ṣe máa máa ka Quran díẹ̀ díẹ̀ tá a máa fi kà tán ni, àti ọ̀pá máa ka Quran máa kà tán. Bákọ́rà 100 la ṣì dé, tá a bá tún máa kà á máa mú láti 101, a tún máa kà dé 150, a máa kà díẹ̀ díẹ̀ tá a máa fi kà tán. So ẹ béèrè lọ́wọ́ àwọn àfáà yín ibi tí àdúrà bá wà nínú Quran, kan fún yín níbi márùn-ún tàdúrà wà níbẹ̀ nínú Quran. They are just fooling our people. Torí ẹ̀ la ṣe ń sọ fẹ́yìn èèyàn pé ẹ̀yin èèyàn, àwa la ní láti jí. Àwọn àáfàá wọn ò ready láti gbà torí pé wọn ò lọ́nà méjì, ibẹ̀ náà ti ń jẹ.
Kí ni àyà yẹn?
Aya láti 60.
Okay. 60.
60, 60 ni o. Quran 18 verse 60.
Ó yé mi.
Láì tí rí wàísì kọ́lá Musa lifatahu.
Ní Fatao.
Ẹ ti débẹ̀, òun nìyẹn. Ṣé ẹ ti débẹ̀ lọ́dọ̀ yín?
Lọ́wọ́ kù díẹ̀.
Ìjọba yìí débẹ̀ kẹ́kẹ́ kí n ẹ kàn máa bá wa kà láti ibẹ̀ yẹn, máa bá wa kà dé I think 86 or so. Àá wá sọ ìtumọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bì. But tí wọ́n bá ti ń kà á ní Arabic, mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ máa bá wa ṣe àmì. Ìdí tá a ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé àwọn tó ń ṣe lẹ́yìn tí wọ́n bá ti ń ṣe àmì, táwọn èèyàn náà wọlé tó ń rí ẹlòmíì náà máa join, á máa bá òun náà máa ṣe àmì lọ. Àṣẹ wàá sọ ìtumọ̀ ẹ̀. Ẹ̀ wá wò pé ṣàdúrà ni. Kò síbì kankan nù Quran tẹ́ ń ka, ìtàn nínà.
Mo ti débẹ̀.
Ìtàn Ó yẹ ká ìtàn onítàn.
Wàá kọ́lá Musa lifatahu làbúrà tábùlùgà mọ́júmọ́ àlìbárí ni àwọn ọmọdé òkúba. Fàlàmà balaga mọ́júmọ́ bẹ́ẹ̀ máa nasiya uta fata sasabilahu filibari saraba. Falama jawasa qala lifatahu atina gadana lakad lakina min safarina hasa nasaba. Qala ara'ayta idh awayna ila sarati fa inni nasitu ta wa ma ansani illa shaitan an ashkurahu wa tasasbilahu fil bahri ajaba. Qala salika ma kana nabghi fartada ala sarima kasasa.
Ọlọ́run ṣe Ọlọ́run ṣáàjì.
فوجد عبدا من عبادنا آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما. قال له موسى هل أتبعك على أن تعلمني مما علمت رشدا؟ قال إنك لا تستطيع معي صبرا وكيف تصبر على ما لم تحط به خبرا؟ قال ستجدني إن شاء الله صابرا ولا أعصي لك أمرا. قال فإن تبعتني فلا تسألني عن شيء حتى أحدث لك منه ذكرا. فانطلقا حتى إذا ركبا في سفينة خرقها قال أخرقتها لتغرق أهلها لقد جئت شيئا إمرا. قال ألم أقل لك ألم قال ألم أقل لك لا إنك لا تستطيع معي صبرا؟ قال لا تؤاخذني بما نسيت ولا تحركني من أمري عسرا. فانطلقا حتى إذا لقيا غلاما فقتله. قال أقتلت نفسا زكية بغير نفس لقد جئت شيئا نكرا.
Allahumma amin.
قال ألم أقل لك إنك لا تستطيع معي صبرا؟
Àmín.
قال إن سألتك عن شيء بعدها فلا تحاسبني فلا تصاحبني قد بلغت من لدني عذرا.
Allahumma
فانطلقا حتى إذا أتيا أهل قرية استطعما أهلها فأبوا أن يضايفوهما فوجد فيها جدارا يريد أن ينقض فأقامه.
Àmín.
قال لو شئت لاتخذت عليه أجرا.
Àmín.
قال هذا فراق بيني وبينك سأنبئك بتأويل ما لم تستطع عليه صبرا.
Àmín ya Allah.
Ó ti débi kan bẹ́ẹ̀, ó wá kúbi tí ó ti tú fún.
Ẹni no, ẹni ṣó na 79 lẹ́sẹ̀ fẹ́ káyìí àmọ́ nasafinatu. Ó yá.
قال هذا فراق بيني وبينك سأنبئك بتأويل ما لم تستطع عليه صبرا. أما السفينة فكانت لمساكين يعملون في البحر فأردت أن أعيبها وكان وراءهم ملك يأخذ كل سفينة غصبا.
Àmín ya Allah. Allahumma àmín.
وأما الغلام فكان أبواه مؤمنين فخشينا أن يرهقهما طغيانا وكفرا.
Allahumma ya Allah.
فأردنا أن يبدلهما ربهما خيرا منه زكاة وأقرب رحما.
Àmín. Àmín.
وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما وكان أبوهما صالحا فأراد ربك أن يبلغا أشدهما ويستخرجا كنزهما رحمة من ربك وما فعلته عن أمري ذلك تأويل ما لم تستطع عليه صبرا.
Àmín ya Allah.
Ó ti tó báyẹn, ibi tá a fẹ́ dé nìyẹn.
Ibi tó parí sí náà, ibi títàn ẹ parí sí nìyẹn.
I'm very sure pé àwọn èèyàn wa ti ṣe àmín, inú wọn dẹ̀ ń dùn. Ẹ rí ibi tó bá ti ń ṣe, rí tó bá ń ka Quran, tó bá ti ń gbọ́ kọ́ọ́lá kọ́ọ́lá, inú àwọn èèyàn máa dùn. Àwọn èèyàn máa rò pé ah, àdúrà àdúrà, ah, ọmọ, ah, wọ́n deceive wa, ah, lágbàáyé kò mà sí ìran tó gbọ́n tó Yorùbá. Àwọn tó gbẹ́sìn yìí wá ò ní ṣe oríire, wọn ò ní ṣe oríire.
Àṣẹ.
Àṣẹ o.
Because wọ́n ti fi ẹ̀sìn yìí ba ayé àwọn èèyàn jẹ́ gan.
Àṣẹ, àṣẹ.
Gidi gan, gidi gan.
Olówó Èkó, ó yá, ẹ máa gbọ́ nǹkan tí ó wà nù nǹkan tí wọ́n kà tí gbogbo yín ṣe àmín sí. A fẹ́ gbé láti 60. Ṣóyá, unmute. Ó ní, "And remember when Moses said to his young assistant,
Rántí nígbà tí Musa sọ fún olùrànlọ́wọ́ ẹ̀ tó kéré sí i.
I will never give up until I reach the junction of the two seas.
Ó lóun ò ní níjàkulẹ̀, òun ò ní jáwọ́ àfìgbà tóun bá dé oríta òkun méjì.
Even if I travel for ages."
Ó ní kò bá jẹ́ pé òun rìnrìn àjò náà pẹ̀lú ọjọ́ orí tí àgbà bá ti dé.
Tó pẹ́. But when they finally reached the point where the seas met,
Nígbà tí wọ́n dé oríta níbi tí òkun ti pàdé,
they forgot their salted fish,
wọ́n gbàgbé ẹja oníyọ̀ wọn.
and it made its way into the sea,
Ẹja náà ó yọ̀ jábọ́ sínú omi.
slipping away wondrously.
Ó yọ̀ jábọ́ ní ọ̀nà àrà bóyá bíi kí nǹkan yí padà kó pàwọ̀dà.
When they had passed further,
Nígbà tí wọ́n ti ń tẹ̀síwájú,
he said to his assistant,
ó sọ fún olùrànlọ́wọ́ ẹ̀ pé,
"Bring us our meal.
Gbé oúnjẹ jáde, jẹ́ á jẹ àárẹ̀ kan jẹ.
We have certainly been exhausted by today's journey."
Ó ti rẹ̀ wọ́n púpọ̀ nípa ìrìn àjò tí wọ́n ti ń rìn yìí.
He replied,
Àmín.
Ó wá ń fún un lésì pé,
"Do you remember when we rested by the rock?
Ṣó rántí nígbà tí a sinmi díẹ̀ lára àpáta?
Àmín.
That is when I forgot the fish.
Nígbà náà nígbà tóun gbàgbé ẹja.
Amen.
None made me forget to mention this except Satan."
Ó ní kò sí ẹni tó rán òun létí kóun sọ eléyìí àyàfi Ṣàìtánì, ìyẹn Sàtánì.
Àmín.
Sátánì ló yẹ kó gbàgbé.
And the fish made its way into the sea miraculously.
Ó gbàgbé ẹja. Ó ní ẹja náà dẹ̀ jábọ́ sínú omi ní ọ̀nà àràǹbarà.
Moses responded,
Àmín.
Musa wá fèsì pé,
"That is exactly what we were looking for."
Ó ní à nǹkan tá à ń wá gangan nìyẹn.
So they returned and retracing their footsteps.
Àmín.
Wọ́n dẹ̀ padà, wọ́n sì ń tọ ojú ẹsẹ̀ wọn lọ, wọ́n fi ń wá ẹja lọ.
Àmín ya Allah.
There they found a servant of ours
Níbẹ̀ ni wọ́n ti rí ẹrú wọn kan
to whom we had granted mercy from us
ẹrú wọn tí wọ́n ti dá sílẹ̀, tí wọ́n ṣíjú àánú wò,
and enlightened with knowledge of our own.
Àmín.
tó jẹ́ pé ẹrú náà ti ní ẹ̀kọ́ tó péye láti ọ̀dọ̀ wọn pẹ̀lú ọgbọ́n tó pọ̀.
Allahumma àmín.
Moses said to him,
Musa wá sọ fún ẹrú náà pé,
"May I follow you?
Ṣé mo lè tẹ̀lé ẹ ṣísẹ̀ntẹ̀lé?
Provided that Provided that you teach me some of the right guidance you have been taught."
Kó o kọ́ wa ní bá a ṣe máa rìnnà, bá a ṣe máa tọ̀ ọ́ nínú bá a ṣe ti kọ́ ẹ tẹ́lẹ̀, ẹni mọ̀nà ní tọ̀ ó yá jẹ́ a lọ.
He said,
Àmín ya Allah.
Ó wá wí pé,
"You certainly cannot be patient enough with me.
O ò lè ní sùúrù pẹ̀lú mi o.
And how can you be patient with what is beyond your realm of knowledge?"
Àmín.
Báwo ló ṣe máa ní sùúrù pẹ̀lú ọgbọ́n tó ju gbogbo nǹkan tó mọ̀ lọ? Báwo ló ṣe máa ṣe?
Ẹ̀yin èèyàn sí àmín. Allahumma àmín.
Moses, Moses assured him,
Moses wá ń dá ló ń dá ń jẹ́ kó dá lójú pé ó ń ṣèlérí fún pé ń ní sùúrù.
You will find you will find me patient.
Ó máa rí sùúrù mi, máa fi sùúrù tẹ́ ẹ lọ́rùn àfi báyé ẹ jẹ́.
Allah willing,
Quran ni wọ́n kà ó, ẹ̀mọ́ sí àmín.
Allah willing, and I will not disobey any of your orders.
Ó ní gbogbo nǹkan tá àlá bálà ṣe ṣe yẹn, òun á ní sùúrù, òun ò dẹ̀ ní kọ̀rọ̀ sí lẹ́nu, òun ò ní fojú padà ẹ̀ lójú,
He responded,
Àmín ya Allah.
fọwọ́ padà ẹ̀ lójú. Ó wá fèsì pé,
"Then if you follow me, do not question me about anything
tó o bá tẹ̀lé mi, má ṣe béèrè ìbéèrè nípa ohunkóhun ní ọwọ́ mi o,
until I myself clarify it for you."
Àmín.
àyàfi tí òun bá fi gbogbo nǹkan yẹn tóun jẹ́ kó rí kó yé, òun á fi hàn án.
So they set out.
Àmín.
Wọ́n bá bẹ̀rẹ̀, wọ́n bá gbéṣẹ́, ó di ṣísẹ̀ ń tẹ̀lé.
But after they had boarded a ship,
Nígbà tí wọ́n ti wọnú ọkọ̀ náà, tọ́kọ̀ náà ti gbéra sọ,
the man made a hole in it
arákùnrin náà bá mú bí ọ̀bẹ, ó bá fi lu ihò sí ara ọkọ̀ tí wọ́n ń gbé lọ.
Moses Moses protested,
Moses bá yarí, ó bá fárígá, kí ló dé tó lu ihò sára ọkọ̀ yìí?
Have you done this have you done this
Ìwà arákùnrin, ó fẹ́ pààyàn ni.
Àmín.
to drown its people?
Ṣó o ṣe yìí láti jẹ́ ká rì ni? O fẹ́ kọ́wọn èèyàn rì sínú omi?
You have certainly done a terrible thing.
Nǹkan tó o ṣe yìí burú jáì, ó burú pọ̀ jù.
He replied,
Àmín.
Ó bá ń fún lésì pé,
"Did I not say that you cannot have patience with me?"
Ṣé mi ì sọ fún ẹ tẹ́lẹ̀ pé o ò lè ní sùúrù pẹ̀lú mi? O ò lè ní sùúrù.
Moses pleaded,
Àmín.
Moses bá tún bẹ̀rẹ̀, ó bá tún rawọ́ ẹ̀bẹ̀ sí i, dákun foríjì mi, ṣàánú mi,
"Excuse me for forgetting and do not be hard on me."
dáríjì mi, ìgbàgbé ló ṣe òun, kó má lera mọ́ òun, kó má kanra mọ́ òun, kó ṣàánú òun.
Allahumma àmín.
So they proceeded until they came across a boy,
Allahumma àmín.
Wọ́n bá tún tẹ̀síwájú, di ṣísẹ̀ntẹ̀lé títí tí wọ́n fi pàdé ọmọ kékeré kan, ọkùnrin.
and the
Quran ni wọ́n ń kà ó, àmín.
And the man unalived him.
Arákùnrin náà bá tún yọ ikọ̀, ó bá tún pa ọmọdékùnrin yìí, ó bá pa nípa àyà.
Moses protested,
Àmín.
Moses bá tún fárígá, èéṣe tó ṣe yìí?
"Have you unalived an innocent soul who unalived no one?
Ah, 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 kí ló dé tó o pa ọmọ aláìmọ̀kan aláìlẹ́ṣẹ̀ lọ́rùn tí ò pààyàn, tí ò jalè, ó dẹ̀ mú, ó dẹ̀ pa nípa àyà? Kí ló dé?
You have certainly done a horrible thing."
Àmín.
Ó ti ṣe nǹkan tó burú jù. Ha, èyí pọ̀.
He answered,
Ó tún bá dá lóhùn pé,
Àmín.
"Did I not tell you that you cannot have patience with me?"
Mo ti sọ fún ẹ pé ò lè ní sùúrù pẹ̀lú mi o, mo sọ fún ẹ, Moses, Musa, mo sọ fún ẹ.
Moses replied,
Àmín.
Musa bá tún fèsì pé,
"If I ever question you about anything after this,
tí n bá tún béèrè nǹkan kan lọ́wọ́ rẹ lẹ́yìn eléyìí,
then do not keep me in your company."
Àmín.
kó o lé mi pa, kó o lé mi tèfètèfè.
For by then I will have given you enough of an excuse.
Tó bá dìgbà náà, wọ́n yóò tún fún ẹ lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ oríṣiríṣi.
So they moved on until they came to the people of a town.
Àmín.
Wọ́n bá tún gbìyànjú, ó di ṣísẹ̀ntẹ̀lé títí tí wọ́n fi rí àwọn èèyàn aráàlú kan.
They asked them for food,
Àmín.
Wọ́n bá ń tọrọ pé kó fún wọn lóúnjẹ, àwọn ò rí nǹkan jẹ.
but the people but the people refused to give them hospitality.
Àwọn aráàlú náà bá kọ̀ láti fún wọn lóúnjẹ, láti ẹ̀ ti gbà wọ́n láàyè, wọ́n lé wọn pa.
Ẹjọ́ ẹ mọ̀ sí àmì Quran wọn ń kà, wọ́n ń súre ni àmì náà yà láò.
There they, there they found a wall ready to collapse.
Níbẹ̀ náà lárákùnrin náà ti rí ògiri kan tó ògiri náà fẹ́ wó.
So the man set it right.
Arákùnrin náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe ògiri yẹn dáadáa, ó bá ń tún ṣe, ó bá ń mọ́.
Moses, Moses protested.
Ah, Musa bá tún fárígá pé kí ló tún dé? Ah, èwo ló tún ń ṣe yìí? Kí ló fẹ́ ṣe yìí?
Ó jìjàǹgbara.
If you wanted, you could have demanded a fee for this.
Tó o bá fẹ́, o bá ti béèrè, o bá ti sọ pé bó ṣe fẹ́ ṣe, kí ló dé, èwo tún lélẹ̀? Ṣo kọ́ṣẹ́ bíríkìlẹ̀yà ni?
Tó bá ti béèrè owó, ó ní kó bá ti béèrè.
Ṣo kọ́ṣẹ́ kọ́lékọ́lé ni?
Àmín.
He replied,
Ẹ̀ ṣo kọ́ṣẹ́ kọ́lékọ́lé ni? O bá ti béèrè owó fèyí.
he replied,
Ó bá fún lésì pé, ó fún
Àmín.
"This is the pattern of our ways.
lésì pé, èyí ni òpin bá a ṣe jọ ń rìn, o ò ní lè tẹ̀lé mi mọ́ Musa, o ń lé ọ pa.
I will explain to you what you could not bear patiently.
Àmín.
Màá ṣàlàyé àwọn nǹkan tó lè dúró kó o farabalẹ̀ láti gbọ́, ń lé ẹ pa ń sìn Musa.
As for the ship,
Àmín.
Nípa ti ọkọ̀,
it belonged to some poor people working at sea,
àwọn aláìní kan ló ní ọkọ̀ yẹn tí wọ́n ò ní gá tí wọ́n ò ní go ló ní ọkọ̀ náà, tí wọ́n ń ṣiṣẹ́ ní etí òkun, tí wọ́n ń ṣiṣẹ́ nínú òkun, lórí òkun.
working at sea. So I So I intended to damage it,
Arákùnrin náà lòun mọ̀ọ́mọ̀ láti ba ọkọ̀ náà jẹ́ ni.
for there was a tyrant king ahead of them who seizes every good
Àmín.
Ó
ship by force.
Ó nítorí emir kan ń bẹ tó ń pè ní Rashidi, ọmọ àlè tó wà níwò, ó ló máa ń hùwà burúkú, ó máa fẹ́ gba ọkọ̀ náà lágídí.
And as for the boy,
Suleiman Farouk àtọrọjẹ.
Ó ní nípa ti ọmọkùnrin kékeré yẹn,
his parents were true believers,
ó ní mùsùlùmí làwọn òbí ọmọkùnrin kékeré náà, wọ́n nígbàgbọ́.
and we feared that and we feared that he would pressure them into defiance and disbelief.
Ó lóun ń rí àwọn ń bẹ̀rù pé ọmọkùnrin náà ó máa pe àwọn òbí rẹ̀ níjà tó títí pé àwọn òbí ẹ̀ fi máa di aláìgbàgbọ́, tó fi máa fi ẹ̀sìn Islam lẹ̀.
So we hope that their Lord will give them another,
Àmín.
A rí i pé Allah máa fún wọn ní ọmọ míì,
more virtuous and caring in his place.
Allahumma àmín.
ọmọ tó dáa tó dẹ̀ máa mọ̀ tọ́jú òbí ṣe.
And for the wall,
Àmín.
Nípa ti ògiri tóun wó yẹn tóun bàjẹ́,
it, it belonged to two orphans boys in the city.
àwọn ọmọ aláìníyàá aláìní bàbá tó ń bẹ nílùú ló ní o.
And under the wall was a treasure that belonged to them.
Ní abẹ́ ògiri yẹn, àwọn nǹkan ọrọ̀ ń bẹ níbẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ náà ló ní.
And their father had been a righteous man.
Bàbá wọn dẹ̀ jẹ́ olódodo ènìyàn olóòótọ́.
So your so your Lord willed that these children should come of age and retrieve their treasure
Àmín.
Allah fẹ́ kí àwọn ọmọ náà kí ọjọ́ orí wọn dàgbà kó lè wá gba àwọn nǹkan ọrọ̀ yìí, nǹkan ní wọn yìí padà,
as a mercy from your Lord.
Àmín.
Ìyẹn àánú látọ̀dọ̀ Allah.
I did not do it all on my own.
Ó lóun ò ṣe léyìí látọkàn òun, òun ò ṣe kò wá látọ̀dọ̀ òun o.
This this is the explanation of what you could not bear patiently.
Àmín.
Èyí ni àlàyé àwọn nǹkan tí o lè ní sùúrù tó o farabalẹ̀ láti kó o gbọ́ yé kó o mọ̀.
Ibi tó dé nìyẹn.
Ẹ máa wọ́n máa wọ́n lè ní kẹ́ pa àgbò àbí kẹ́ pẹ́ dìyẹ àbí kẹ́ pa màálù. Àmín ya Allah o, àmín.
Now ẹ̀yin èèyàn ẹ̀yin èèyàn tí ẹ wà Ṣe rí i pé kò make sense?
Quran story lásán, ìtàn.
Like tán bá kàn sọ kínní lédè Yorùbá, mo ó ń lọ, ó wá pàdé ọmọ kan, wọ́n wá jọ ń lọ, wọ́n wá tọpasẹ̀ ibi tí wọ́n ti ń bọ̀, ó wá pàdé ọkọ̀ yẹn, ó wá dá ọkọ̀ yẹn lu. Ìgbà tó dá ọkọ̀ yẹn lu, ah, Mósè wá bí kí ló dé tó fi dá a lu? Ó wá ní àkò ní sùúrù, ní pé òun á ṣàlàyé fún un. Ẹ̀jẹ̀ wọ́n wá tún lọ. Ìgbà wọn tún rìn síwájú díẹ̀, bóyá ibi tó bè gan ti rọrìn bó ti ṣe rìn síwájú díẹ̀ ní wọ́n bá tún pàdé ọmọ kan, ẹ̀dá ọmọ aráyé. Ìyẹn bá tún ṣe kí ni, ló bá tún pa yẹn náà. Ah, Mósè tí wàá ní kí ló dé tó tún fi pa arákùnrin yìí? Ó ní, "Ah, mo ti sọ pé kó má béèrè ìbéèrè lọ́wọ́ mi o." Ó yá, ó dà mí ní béèrè mọ́, eléyìí ló máa jẹ́ last. Bá ti béèrè béèrè lọ́wọ́ ẹ̀, má dà mí lóhùn mọ́. Ó yá, ẹ jẹ́ ká tún lọ. Wọ́n bá tún lọ, wọ́n tún pàdé ògiri tó ti fẹ́ wó, ó tún tún kọ́. Ẹ jẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, does this make sense to you?
Ẹjọ́ wẹ́wẹ́ kátikàti Allah àti Muhammadu.
This is this is this is arrant nonsense. Kò make sense. Àwọn ọ̀rọ̀ yóò lè wá láti Ọlọ́run tó dáyé, kò possible. Ẹ gbọ́ nǹkan tá à ń kà, tó bá dẹ̀ ń kà lárúbáwá fáwọn èèyàn wa, àwọn èèyàn wa máa ṣàmì, wọ́n á tún máa gbowó lọ́wọ́ wọn. Wọ́n ti bà ayé àwọn èèyàn wa jẹ́ jìnnà nítorí èdè lédè, ìtàn onítàn, ìtàn lárúbáwá. Báwo ni Moses
Bẹ́ẹ̀ kìí ṣe owó nìkan, wọ́n tún máa pọ́n wọn lé.
Ẹ káalẹ́ o.
Àwọn bíi Sulemanu Farouk, wọn máa pọ́n wọn lé láì jẹ́ nǹkan kan.
Ẹ Àkànbí ọlọ́ba, ibi tẹ́mi máa ń wò, olówó Èkó, ẹ jọ, báwo
Àwọn ẹlẹ́sìn.
Ẹ káalẹ́ o.
ni Ẹ ṣe sùúrù sá. Báwo ni Moses, Jacob, Abraham, Jesus, báwo ni àwọn orúkọ yẹn ṣe change lọ́dọ̀ Allah tó dẹ̀ di orúkọ Àràbù?
Ẹ no ms, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn a máa pè wọ́n lẹ́jọ́, àwa la máa dájọ́ yẹn, wọ́n máa ṣàlàyé bí mẹ́rin ṣe jẹ́.